Going around in the bushes that we did not own, which I say we used to pay for it. We want to the traditional rulers. I said we used to pay them. Even we spend like 1 to 2 to 3 months, we go and find them. We give them money, they collect. Before we get we will stay. So stop saying we are going around with our cows in your bushes and we not giving you guys anything, which it is wrong. We are paying. We are paying. I say, Zam.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin èèyàn mi. A máa ń fi orí òrùlé, à ń fi iná sí orí òrùlé sùn. Ẹ káàárọ̀ o, èmi tún ní o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì. Ẹ̀yin Yorùbá, à ń fi iná sí orí òrùlé sùn o. Ìbò sí re o, ẹ̀yin ọmọ Yorùbá. A sọ pé bàbá Tinubu ò fún wa ní security. Àwọn Fúlàní jáde wípé àwọn ò dédé wọnú igbó wa lọ o. Oṣù 3, 4, 5 táwọn ń lò nínú igbó, àwọn ti pay àwọn traditional rulers wa, àwọn ọba, àwọn baálẹ̀. Wọ́n ti pay owó ẹ̀mí wa fún àwọn baálẹ̀. Nítorí náà lọ́sẹ̀ papínní jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde kẹbẹ̀rẹ̀ wò ẹ tí ì bọ́ sí òhò. Ẹ máa bọ́ sí wòwò, ẹ máa ṣí ọyàn sílẹ̀, ẹ máa ṣí ìdí sílẹ̀, ẹ máa lọ sílé baálẹ̀, ẹ máa lọ sílé ọba, ẹ máa lọ bèrè lọ́wọ́ wọn tó dé tó ń gbowó ẹ̀mí wa lọ́wọ́ Fúlàní. Fúlàní láwọn ń sanwó fún wọn káwọn tó wọnú igbó. Àwọn ọba yìí wá papínní jẹ gbẹni pé bẹ́ẹ̀ wọn mọ nǹkan tí Fúlàní ń ṣe. Kò ní tutù gbẹmu fún gbogbo ọba àti ọba baálẹ̀ tí wọ́n ń gbowó lọ́wọ́ Fúlàní tó ń jẹ́ pa wá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pa Sunday, ọ̀dọ́mọkùnrin tó ní ìyá arúgbó. Wọn ò déédéé pa lásán o. Ó lọ fẹjọ́ wọn sùn ọlọ́pàá. Ọlọ́pàá ní kó sanwó oko ẹ̀ tó bàjẹ́. Nígbà tán sanwó fún tán, wọ́n pa Sunday, wọ́n kó ìfun ẹ̀ jáde. Láàrin ọ̀sẹ̀ kan ní Fúlàní ń dẹ́ irú àrà yìí. Kò sẹ́ni tó mú Fúlàní o, kò sẹ́ni tó arrest wọn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé kí wọ́n fi gbá wa lórí? Ṣọ́forí wa gbálẹ̀ ni àbí èpè ló ń jà wá tá à ń wò bí dọ́mí? A kì í ṣe mùmú náà. Tábàlà jọmọlúàbí, ṣọmọlúàbí wa ó máa tì wá dé kòtò. Ọ̀rọ̀ yóò yé mi mọ́ o. Tí Fúlàní kan gbé wa pa lójoojúmọ́? Wọ́n dẹ̀ sọ pé Miyetti Allah pẹ̀lú àwọn farmers, wọ́n sign agreement. Irú memorandum of understanding wo lọ ní? Ṣé wọ́n sign agreement pé a máa pa yín díẹ̀díẹ̀, àní máa pa yín ní púpọ̀ púpọ̀ dàbí báwo? Èmi ti mọ̀ pé àwọn òjèlú ló bá Miyetti Allah sign. Kì í ṣe àwọn real farmers wa o, kì í ṣe àwọn àgbẹ̀ wa ló sign pé yes, kí Fúlàní máa pa àwọn o, torí Fúlàní ṣì ń pa àwọn àgbẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èmi ń sọ tèmi o. Ẹ ti ń sùn o, ẹ ti sùn kọjá. Be careful o. Ẹ jẹ́ ká dìde. Àwọn gbogbo owó tó ní bàbá Tinubu ó fi ń bribe, ṣé kò yẹ kó fi kó àwọn security lọ sí strategic positions wa, kí wọ́n máa lọ ṣọ́ ojú ọ̀nà fún àwọn farmer, kí àwọn ọmọ Fúlàní tó wọbẹ̀ kó tó máa lọ pa wọ́n? Ẹ ti sùn o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, a ti sùn. Ẹ gbọ́n tí Alákẹ́ ń sọ fún wa. Alákẹ́ ọmọ Yorùbá, Alákẹ́ tó máa kékékékéké tí ò ní rẹ́ni bẹ̀wùn, Alákẹ́ tó máa kékékékéké tó máa ké wọnú sàárè ẹ̀. Ó ní ká dúró di ọdún 4. In other words, ó ní ká má pariwo, ká má ṣàgbájá, ká gbẹ́nu wa lọ́wọ́. Tó bá lu ọdún 4 tó bá tún fẹ́ dìbò mí, ẹ a lè dìbò fẹ́ni tó ń wà. Ṣé ohun tó yẹ kó jáde lẹ́nu òṣèlú nìyẹn tá à ń pariwo lọ́tún lọ́sìn, láàárọ̀ lálẹ́, ipe ebi ń pa àwọn ènìyàn? Alákẹ́ ní ká gbẹ́nu wa dákẹ́. Ẹ̀dẹ̀ dákẹ́ ń wò. Alákẹ́ ò gba 70,000 o. Alákẹ́ ò gba 170,000, kò gba 270,000. Over 13.5 million on a monthly basis, lóṣooṣù ní Alákẹ́ àtàwọn yòókù ẹ̀ ń gbà tọ́lá. Wọn ń gba benefit. Benefit wo lẹ́yìn ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ń gbà? Wọn ò tí ì san 70,000, ṣùgbọ́n wọ́n ń fi owó ra, wọ́n fọwọ́ ra yacht, new plane, aeroplane, bàálù tó ń fò lójú ọ̀run méjèèjì tí bàbá Tinubu rà.
Wọ́n ti gbà lọ́wọ́ wọn o. Wọ́n láwọn state jẹ́wọ́, state jẹ́wọ́, federal lọ́mú ṣẹ́ni pé à lólórí lágọ̀yìn. Bàálù bàbá Tinubu méjèèjì tó rà fún rẹ̀ àti Miyetti Allah tó fi ṣe the second in command, wọ́n ti seize ẹ̀. Ẹ̀yin lè fẹ́ bá àwọn ọmọ lẹ́bà, àwọn Japanese àbí Lebanese àbí Chinese ṣe ṣẹ̀rò pọ̀pọ̀ ònúlẹ̀ ń bá deal. Wọ́n ti gba plane méjèèjì. Owó tí wọ́n jẹ jẹ tán ní state jẹ lásán kò tó dajì owó tó fi ra plane kan. Wọ́n ti gba méjèèjì lẹ̀ lọ́wọ́ yín. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń ṣayé yín, ẹ̀ ń ṣayé yín rádaràdaràda, ẹ fẹ́ fi ba ayé ìtàwá jẹ́. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́ o. Bàbá Tinubu, plane tẹ́ rà tẹ́ fọwọ́ lù, Cardoso, ìwọ ló ń yíjí owó láti Central Bank. Wọ́n máa checkmate níbi tó wà ní. Kékeré ní tí Emefiele tí ẹ máa lẹ́tìkẹ́. Sórí owó tó ti approve ń sìn kó fi ra plane méjì, wọ́n ti gbà á. Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ ṣe sí? Ẹ sọ fún state kan sanwó gbèsè. Federal government bàálù tó jẹ́ pé ti gbogbo orílẹ̀-èdè lóòótọ́, bàbá Tinubu ló ń gùn bọ̀, tí Nàìjíríà lẹ́pẹ́, wọ́n ti gbà lọ́wọ́ yín o. Yẹmí Cardoso, ìwọ náà fẹ́ tọpasẹ̀ Emefiele. Gbogbo yín ò lè níyín, adọ́rùn-mọ́tọ́ dẹ̀ ní, torí ohun tẹ́ ń bá lọ yìí, ó máa bu yín lọ́wọ́, ó máa bù wáyà. Tẹ́ bá rò pé àwọn ọmọ Yorùbá, mi ò sọ́ta àwọn ọmọ yòókù o, tó bá fẹ́ kọ́ gé yín sí wẹ́wẹ́, kò sí ìtókàn mi, ṣùgbọ́n ìjẹ́ ìṣe fáwọn ọmọ Yorùbá yìí, ó máa bu yín lọ́wọ́, nítorí ìkòkò ní gbẹ̀yìn kó tún gbaná, bí náà ò dẹ̀ nígbà kòkò, ìkòkò kó tún gbẹ̀yìn ni. Ọ̀rọ̀ yín ó máa lẹ́ kẹ̀kẹ́. Yìí tẹ̀ ń ṣe yìí kò bá ìjọba Ọlọ́run lọ, kò dẹ̀ bá wa lára mu. Ẹ ti mọ̀ yí pé tá a bá ń ké pe yín, ẹ jáde, ẹ wá máa give excuses olórí burúkú, rationale rádaràda. Bàbá Tinubu ń try, ó ń try. Láàrin ọdún kan, ó ti waste over 10 trillion. Gbèsè náà dẹ̀ ní gbèsè tí òun òdúró nífẹ̀ẹ́ san. Àwọn ọmọ tí ẹ ti kówó, ó ti kówó pamọ́, wọ́n ń ra lẹ́kàkiri. Bàbá Tinubu nìkan, tẹ́ ẹ̀ bá tún gbọ́, 17 oil blocks lọ ní bàbá Tinubu nìkan ní. Kì í ṣàárín Yorùbá nation, Yorùbá land ló ní sí o. Oil block lọ́dọ̀ àwọn ọmọ tó ní oil ní bàbá Tinubu ti ní 17. Àwọn ọmọ tí oil yẹn wá ń jáde lábẹ́ wọn gangan, mélòó náà fẹ́ ní? Àlépo, àlépo, epo wọn, epo wọn kò wọ́n lásán. The likes of Baba Tinubu, Jagaban, ọ̀jẹ̀lú, ọ̀jẹ̀lú, ìka ènìyàn, bàbá kí bàbá, apànìyàn. Bàbá Tinubu allegedly ní o, but wọn ti jáde wá debunk pé wọ́n ní refinery, wọ́n ń rán epo refinery, wọ́n ń tó epo, wọ́n ń tún epo ṣe ní Malta. Ṣé Malta jẹ́ state ní Nàìjíríà ni? Ṣe ni pé bàbá Tinubu gangan ó ti fọ ọ̀bẹ, ó ti fi gé wa lẹ́yìn. Ẹ jẹ́ kí n tún wá já yín sí. Ẹni kò sí tap water lẹ́kọ̀ọ́, bàbá Tinubu ló bẹ̀rẹ̀ pure water o, tí ò fi sí omi ní orílẹ̀-èdè Yorùbá land. Bàbá Tinubu ló bẹ̀rẹ̀ sí ní ta pure water tó yọ tap, pipe borne water, tí ò sí omi kankan tí ẹnì kankan máa mú lórílẹ̀-èdè Yorùbá land. Bàbá Tinubu ló bẹ̀rẹ̀ kí gbogbo èèyàn tó gba kán tó gba wèrè máa ta pure water. Pure water náà lọ tún náà fẹ́ cancel yìí. Bàbá Tinubu ló kọ́kọ́ start ẹ o. Òun ni ò jẹ́ arómi mu lójú títì o. Òun ni ò jẹ́ kómi tún wọlé o, tó wá ń ṣe borehole káàkiri. Ọlọ́run má jẹ́ kí earthquake kó bá wa jà, torí n tó ń ṣe, tó ń gbẹ́lẹ̀, tó ń gbẹ́lẹ̀, tó ń gbẹ́ o, wọ́n affect ecosystem wa ni. Ọlọ́run má jẹ́ àríjà ìjàlẹ̀. Ṣùgbọ́n yìí tá à ń bá lọ yìí, ohun tí bàbá Tinubu àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ máa rí, ó máa jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ ogun ọ̀run máa sọ̀kalẹ̀. Bàbá Tinubu, wọ́n máa bá yín fà. Ohun tó máa wà lẹ́yìn ọ̀fà yín, ó máa ju òjé lọ fún yín. Ìka.
Ẹ ṣe jẹ́ ìkà ènìyàn, ọ̀bàyéjẹ́ ọkùnrin àgbàlagbà, ìkà òṣìkà ènìyàn níyín, bàbá Tinubu. Ẹ dẹ̀ bímọ tiyín, ẹ ń pa àwọn ọmọ tiyín, ẹ ń gbé wọn pamọ́. Fúlàní ṣẹ̀ṣẹ̀ pa Sunday, wọ́n jẹ oko Sunday láàrin ọ̀sẹ̀ kan tó sanwó fún wọ́n pa, wọ́n kó ìfun ẹ̀ jáde. Ṣé ẹran lẹ pè wá ni? Ṣé wọ́n lè gbé ìfun Ṣèyí jáde kẹ́ má tara pàpà ní bàbá Tinubu? Ọlọ́pàá ò lè mọ ẹni tó pa Sunday nsìn, DSS ò lè gbé. Ó tún walk away looking for another Yorùbá tó tún máa dá lágara. Bàbá Tinubu, tálàárọ̀ bá ní kó da fún yín, alálẹ̀ ò ní jẹ́ kó sùn fún yín. Ìka ènìyàn ní yín. Ó dẹ̀ dìgbà tó bá ṣe kan náà àwọn ọmọ ti yín, tó bá ṣe bí o ṣe ṣe ń ṣojú lẹ́ẹ̀ máa tó mọ ọ̀bẹ tẹ fi ń gún àwọn ọmọ mẹ̀kúnnù. Tí irú àjálù báyìí ò bá ṣẹlẹ̀ sí yín àsìdílé yín, ẹ̀jẹ̀ yín ò ní ru. Ṣùgbọ́n ní ìtẹ́ ń bá bọ̀ yìí, ó máa jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ́mọ ń lo òyìnbó, ẹ fi wọ́n pamọ́. Ṣe rò pé wọ́n Ọlọ́run kúrú kò lè tọ́ọ̀ṣì àwọn ọmọ yín ní ibi tẹ́ rò pé pamọ́ sí? Àbí ẹ rò pé owó ni ààbò ni? Ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Gbogbo àwọn wèrè tẹ kó sẹ́ ẹ̀yìn, àwọn Alákẹ́, àwọn Gbàjàbíàmílà, àwọn Wíkẹ́ wèrè, àwọn Àpábíò tán láwọn máa jẹun, káwọn lọ dúró sínú òrùn, káwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá kóòrùn máa lọ pa wọ́n, òun máa lọ jẹun, oúnjẹ yẹn máa ha lọ́fun ni nítorí owó 5 to 200 million people òun lẹ̀ ń ná yànfùyànfùn. Ẹ wá ń ná bí ẹni pé bàbá ńlá bàbá yín ló ṣiṣẹ́ owó yẹn kalẹ̀. Gbogbo ohun tẹ́ bá fi rà, ó máa di ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́ ni. Ẹ lè rọ́nà gbégbà. Ẹ ti rí bá ti ṣe o pọ̀tẹ́, ẹ ní rí ọ̀nà gbégbà, nítorí pé kí ni ikú tí ẹ fi ń pa ọmọ mẹ̀kúnnù day in, day out, ẹ̀jẹ̀ wọn ń kélé yín lórí. Bí Kéènì ṣe ń kélé Ébẹ́lì lórí, bẹ́ẹ̀ làwọn ẹ̀jẹ̀ mẹ̀kúnnù ló máa kélé rí yín, lórí ọmọ yín, lórí aya yín àti ìrandíran yín, torí ìka ènìyàn ni yín, apànìyàn ni yín. Ẹ fẹ́ ká dákẹ́, ẹ fẹ́ ká sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀, ẹ à ń bú yín. Tá a bá kégbe, ẹni ṣe bí ebi lásán ló ń pa wá. Ebi tó fi ń pa yẹn, òun Ọlọ́run máa fi ebi pa ìran yín. Àwọn ọmọ yẹn á róúnjẹ, wọn ò ní lè jẹ. Wọ́n á jẹ, wọn ò ní yó. Wọ́n á jẹ́, kò ní sẹ́tù nù wọn, torí pé ẹ̀yin gan ẹ̀ ń fi ebi pa àwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́ rò pé wọn ò lẹ́nìyàn òtún wọn lẹ́jẹ̀ lọ́rùn. Ìkànnì yín, bàbá Tinubu, tọ́lọ́ bá gbé yín sórí àpèrè yẹn, ẹ má kọjá àyè yín o, torí Ọlọ́run tó gbé yín síbẹ̀, ó lè gbé yín ṣubú, ó lè yẹ̀ yín lẹ́sẹ̀, ó lè dá yín lágara. Ẹ lọ bèrè lọ́wọ́ King Saul nígbà tó ń ṣe mọ́kúmọ́kú tí ò gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Ọlọ́run ń nu gbogbo ìgbésí ilé ayé àti tàwọn ọmọ ẹ̀ ní títí dé ìran kẹwàá ẹ̀. Àgbúrò King Saul mọ́ ní Israel. Tí ẹ bá kọjá àyè yín, tí ẹ rárá tẹ́ ní jẹ̀lẹ́ńkẹ́ tẹ̀ǹtẹ̀ báṣubàṣu, wọ́n ti ní tí ọmọ tálíkà bá wọlé owó, báṣubàṣu ló máa tẹ̀. Bàbá Tinubu, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín kí àwọn ọmọ ògo ọ̀run kọ́ máa sọ̀kalẹ̀ ìbànújẹ́, ikú àti àrùn sínú ilé tiyín náà, nítorí ìtẹ́ ìṣe fún àwọn ọmọ Yorùbá yìí, ó ti it's too much. Who does gbogbo nǹkan tẹ̀ ń ṣe, àṣàkáṣà tẹ̀ ń ṣe? Ẹ fẹ́ di emperor sí wa lọ́rùn ni, àbẹ́ fẹ́ di èṣù sí wa lọ́rùn? Ẹ bá ń bẹ̀, bàbá Tinubu, nínú iṣẹ́ ń bá lọ yìí. Ẹ̀yin gan ẹ mọ̀ pé Jesus ló ń pè lọ́mọ Ọlọ́run. Ẹ máa jẹ́ gbá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ wò mí dáadáa. Kì í ṣe ní kí n ṣàná ni mo ti ń bá yín sọ̀rọ̀, bọ́tí ẹ fẹ́ gbọ́. Ẹ ti di àṣàkẹ́, wọ́n ti gé yín létí lọ, bọ́tí ẹ fẹ́ ẹ kọ̀. Nígbà tí ìbànújẹ́, nígbà tí ikú àti àrùn tó bá wọlé tọ̀ yín wá, ẹ mọ̀ pé Ọlọ́run ò pé méjì. Ẹ̀yin ìka àgbàyà yìí, àgbàyà ní bàbá Tinubu. Gbogbo tẹ̀tẹ̀ fi ilé ayé kọ̀rọ̀ jọ sí, asán lórí asán ni, vanity upon vanity. Ìwé mímọ́ sọ fún yín pé aṣiwèrè yín ó fi ilé ayé kó ọ̀rọ̀ jọ, ẹ ò mẹ́ni tó máa jẹ́. Bàbá Tinubu, mo tún sọ fún yín, aṣiwèrè ni yín, aṣiwèrè àgbàlagbà, amukumẹ́kọ òun ni yín, torí tẹ bá ní ìròrí ni, ẹ mọ̀ pé bàbá ńlá bàbá yín ò sí láyé mọ́. Ó ti dájú pé ẹ̀yin náà máa lọ́njọ́ kan. Aṣiwèrè yín wá fi ilé ayé kó ọ̀rọ̀ jọ, ẹni ẹ fẹ́ jẹ́, ẹ̀yin lẹ ní Àwa la wà ń bẹ̀. Irọ́ lẹ pa. Ẹ lọ bí olówó ìgbàanì tí Jésù sọ fún wípé ẹ̀yin aṣiwèrè tí ẹ fi ilé ayé kó ọ̀rọ̀ jọ, ẹ mẹ́ni tó máa jẹ́. Tẹ bá rò pé Ṣeun Fọláṣadé Àbíbàtù Ọláyínká òun lẹ́ ń jí gbogbo owó òòlù fún, ẹ lọ jókòó, ẹ lọ bí baba Ṣàgàrí. Ńgbà tọ́lọ́run finish ẹ̀ tán, márùn lọ́lọ́run gbà lọ́wọ́ ẹ̀ níjọ́ kan. Ẹ má gbàdúrà kíkó má wọlé tọ̀ yín wá. Tó bá wọlé tọ̀ yín wá, alẹ́ ti kẹ́ fún yín. Ẹ lórí méjì, bàbá Tinubu. Tẹ bá gbọ́ nípa Nebuchadnezzar, bó ṣe jẹ́ ọba tó ń conquer orílẹ̀-èdè káàkiri níjọ́ tí ọwọ́ Ọlọ́run tó ready láti bà á, ọwọ́ Ọlọ́run tí kì í bà á tì, inú igbó ló wà fún ọdún 7. Bàbá Tinubu, tí ń máa lẹ́tìkẹ́ jù bẹ́ẹ̀ lọ. Mi mọ bọ́lọ̀ ṣe fẹ́ tó ṣe fẹ́ dá ẹjọ́ yín, torí ìtẹ̀yìn ṣe yìí ó ju ti Nebuchadnezzar lọ. Yìí tẹ̀yìn ṣe yìí ó ju ti King Saul lọ. So bí Ọlọ́run ṣe fẹ́ dá ẹjọ́ yín, I don't know, but mo mọ̀ pé ẹ̀ ní lọ, ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ lára ìjìyà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, bàbá Tinubu. Ìyí tẹra wọlé yìí, ó máa sún yín ni, torí ó máa lékenkà, ó máa lẹ́tìkẹ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ ni ọ̀rọ̀ yín máa jẹ́. Ẹ ti sún àwọn ọmọ Yorùbá, ẹ ti sún wa kò kiri. Àwọn ọba tẹgbẹ́ sórí àpèrè, àwọn ọba 419, àwọn ọba scammer oríṣiríṣi, àwọn ọba jẹ kílù má yò. Àwọn Fúlàní ló ń gbowó lọ́wọ́ àwọn, therefore àwọn ní right láti lọ sínú igbó wa and do whatever they damn please. Abájọ tán lè sọ̀rọ̀, tó ń bá lọ fẹjọ́ àwọn Fúlàní sùn wọ́n, wọ́n á máa bẹ àwọn ọmọ Yorùbá, ẹ ní sùúrù, kò ní da fún gbogbo ọba tó bá gbàbọ̀dì. Ilẹ̀ Yorùbá tá ń lọ yẹn, àní dé bá wọn bẹ̀, àní bá yín ẹ̀yin ọba olórí kúgbe, ẹ̀yin tẹ́ ti forí adé tẹ́ fi wọ́lẹ̀, àwọn alálẹ̀ máa ṣe yín jábàjábá yára rédèrèdè játijàti ni. Ẹ fẹ́ ti ojú ọmọ Yorùbá, ẹ fẹ́ tójú ọba inú ẹ̀rọ̀fọ̀, Ọlọ́run máa dẹ́tì yín ni. Tẹ́ bá ní àwa lẹ fẹ́ lò láti ra plane, láti kọ́ mansion tẹ́ fẹ́ kọ́, ẹ kọ́ mansion yẹn, ẹni lè gbé bẹ́ẹ̀. Ẹ jẹ́ wọn ọmọ Yorùbá máa kéde yín lórí ni, ẹ nílé sún bẹ́ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ wọ ewọ plane, mo baptize yín pẹ̀lú Wigwe Destiny n tí ojú yín máa rí. Àníròkù yín gan nígbà tí bàálù yín gan bá já. Bẹ́ẹ̀ ni mo sọ, torí apànìyàn ni yín. Ẹ̀yin ò fẹ́ kọ́múdà kọjá lórí yín, but ẹ̀ ń pa wá one by one. Ẹ gbé bàálù sókè, mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ajábọ́ ni, ó máa jóná gúgúrú bíi tí pọ́, á jóná ju gúgúrú lọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé Wigwe plan nǹkan tó ṣẹlẹ̀, àmọ́ tó ṣẹlẹ̀ sí Wigwe, but ẹ wo ìgbẹ̀yìn tí yín gan máa worse ju ti Wigwe lọ. Ẹ̀yin ìka ènìyàn yìí. Bàbá Tinubu, ẹ yà ṣe tàràǹtẹ̀ṣà o, kẹyà ṣe ní kíákíá, ní mọ́sámọ́sá, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wá àwọn security. Owó tí Fúlàní tó bá kọ́lé àwọn bàbá, àwọn bàbá òṣì, àwọn bàbá àyà tó kọ́lé wọn lọ́wọ́, tó ń pè wọ́n ní bàbá wa. Ṣé bàbá ni àwọn abẹ́ agbénipa? Àwọn ìka ènìyàn, wọ́n pera wọn ní bàbá wa, wọ́n ń fún wa lẹ́jọ́ kó máa ṣán wa jẹ, wọ́n ń la bíríkì mọ́ wa lórí. Wọ́n wá láwọn bàbá, àwọn bàbá kẹ́ni mánì, àwọn bàbá àkà, bàbá òfò, àwọn ìka ènìyàn. Ẹ yá wá security sí o, kó má jẹ́ pé the next rally tó máa ṣe, ilé tí yín gangan ló ń bọ̀. Igbákejì yín, Boko Haram yín, Miyetti Allah tẹ́ fi ṣe second in command, olóhùn délé yín gan, ilé ìwọ̀n better ju ilé yín lọ. Ṣe ní comparison tó ń fún yín, ẹ rò pé ó ń gbé yín lárugẹ ni. Ó ń dọ̀tí gbogbo àwa Yorùbá ni, ó ń dọ̀tí yín. Ẹ rò pé ó ń gbé yín lárugẹ. Ẹ ní sùúrù. Ṣètìmá yẹn, ẹ ti gbẹ lẹ́yìn, eyín yẹn ló máa fi gé yín jẹ. Ẹ ní sùúrù. Ẹ̀yin aláìmọ̀kòmọ̀kòtọ̀ tẹkàn dàgbà, tẹ̀ ní làákàyè, tẹ̀ ní ròrì, ó máa lẹ́tìkẹ́ fún yín o. Nínú tí a bá lọ gbé yìí, àwọn angop láì tí ní kẹjẹ ká pín bọ̀tí ẹ fẹ́ gbọ́. Àwọn Garuba sàn ní or whatever, wọ́n ń sọ fún yín pé sẹ́ àní kò work, ẹ fẹ́ gbà. Ó nígbà táwọn ọmọ ọ̀run, àwọn ọmọ ogun ọ̀run tó ń bá send angel sí yín, tó ní kó máa gbá yín ní gbàsgbòs tí ìdí ń jẹ yín.
Abẹ́rò pé ìdí ò lè jẹ yín. Ó jẹ́ Pontius Pilate. Ìgbà tí kan ló gbà tí ìdí ń jẹ́ wọlẹ̀. Mi ò mọ bọ́lọ̀ ṣe fẹ́ sọ ti yín. Mò ń pàrokò fún yín ní àwọn ọ̀nà oríṣiríṣi tí Ọlọ́run fi ń bá àwọn ọ̀tá ìjà bí irú ti yín. Ilẹ̀ dẹ̀ lè lanu kó gbé gbogbo yín mì, àti ilé yín àti gbogbo ẹ̀. Ó gbé Ábírámù mì, ó gbé Dẹ́tànì mì, ó gbé Kọ́rà mì, ó gbé àwọn ọmọ ọ̀ràn Rúbẹ̀nì mì, tilétilé, tìyàwó tìyàwó, tọmọtọmọ, ti dúkìá wọn. Ìbátẹ̀jẹ́ pọ̀nà yẹn ni Ọlọ́run fẹ́ lò fún yín, ìbá da, so that it will be complete goodness. Àní nídìí láti láàrin rapó sí. Ọlọ́run ti bá wa bẹ́rì yín, ẹ lọ bá èṣù lábẹ́ ilẹ̀. I don't mind. Kí ilẹ̀ kó lanu kó gbé gbogbo yín mì, ẹ̀yin ìka ènìyàn. Tẹ bá pé 1,000, 2,000, ilẹ̀ gbà yín. Kẹ lọ bá bàbá yín èṣù, kẹ máa lọ bá jayé. Ìka nìyín o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, ẹ dìde. Tí a bá gba gbogbo àwọn owó burúkú tí àwọn bíbù yìí ti jí, owó ẹ̀mí wa lọ́tún lọ́sìn, wọ́n ti gbà á, wọ́n ti fi wá ṣe sùkúùkù, wọ́n ti yáwó lọ́wọ́ Lebanese, wọ́n ti yáwó lọ́wọ́ Chinese, wọ́n ti kó gbogbo dúkìá wa fún Ṣàgúrì. Bàbá Tinubu, every business ẹ̀ ń ṣe pẹ̀lú Ṣàgúrì, ẹ rò pé àmọ́ èdèdè ọ̀run máa fọ́ etí yín. Bàbá Tinubu, ṣẹlẹ̀ tí yín ti di sí ọ̀rọ̀ tá à ń bá yín sọ ni wọ́n máa gé yín létí lọ this time around. Ẹ bẹ̀rẹ̀ sí ni máa ṣe gbogbo ohun tẹ́ ẹ ṣe, kẹrù pọ́ lọ́mọ ò rí yín. Àwa ń pariwo, àwa ń sunkún, ẹ̀yin ń jẹ ẹ ń jẹ jollof rice, ẹ ń jẹ fried rice, ẹ ń sọ pé ká wáṣẹ́ lọ. Tá a bá máa ṣiṣẹ́ ṣe dáṣẹ́lẹ̀ ni. Tá a bá máa ṣiṣẹ́ ṣe fún wa lọ́wọ́ tá a máa fi dáṣẹ́lẹ̀. Tá a bá máa ṣiṣẹ́ ṣe fún wa ní peace of mind, ẹ fún wa ní security tá a máa lọ fi lọ sẹ́gbà. Àwa wí tán. Olúrẹ̀mí, ikú ṣe bí àlà, ó gbé flower tó gbìn jáde. Ṣóun ló gbìn ni àbí èyí tó ń gbìn tán gbélé lọ́wọ́? Tá a bá tẹ̀fẹ́ á gbìn tiwa, ṣàrówó tá a máa fi ra land. Àbẹ ti ready láti fún àwọn mẹ̀kúnnù ní land. Ẹ̀yin tẹ̀ ń ta land ní 50, 100 million, níbo lọ́mọ mẹ̀kúnnù tí ò níṣẹ́ lọ́wọ́ ti fẹ́ rí? Ẹ̀yin amukumẹ́kọ, olórí kúgbe, ìka ẹ̀dá, ìka ènìyàn níyín. Ẹ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Yìí tẹ̀ ń bá bọ̀ yìí, ẹ máa jẹ bàbá ńlá bàbá ńlá yà. Ó bẹ̀rẹ̀ látọ̀rí bàbá Ọbásanjọ́ gan alára. Gbogbo ohun tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ ṣe, tó wá di 99.9 hour, tẹ́ wá ń pariwo pé àwọn kan ẹ̀wọ̀n ló yẹ kán wà. Ẹ̀yin gan lọ́wọ́ ẹ̀kọ́ kọ́kọ́ lè di wọn. Ẹ̀yin gan ni master grand theft the thief. Yìí tẹ̀yin gan jí tẹ kó pamọ́ ńkọ́? Níbo lẹ́ ń kó lọ? Kò sí kankan nu yín tó máa kó kankan lọ. Gbogbo ẹ̀ máa dálẹ̀ ni, òtútù fẹ́ tẹ ni. Sọ bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde lẹ̀, ẹ pariwo, ẹ bọ́ sí wọ̀wọ̀ fún wọn. Ẹ wọ bra, ẹ̀yin obìnrin, ẹ wọ bra àti pátá. Ẹ bá ti ṣí gbogbo òdílẹ̀, ẹ wọ bra, kẹ lọ bá wọn, kẹ lọ jókòó sẹ́nu ọ̀nà lé wọn. Wọ́n á ṣàlàyé fún yín ntán rí lọ́bẹ̀ tán wọ arú sọ́wọ́ àwọn ọ̀ka ènìyàn. Ẹ dìde o, ọmọ Yorùbá ti sùn. Fúlàní fọwọ́ òdì gbá wa létí. Yìí tó ń pa wá ìwọ̀n bí aláya wọn rẹ kán lọ sí ilẹ̀ àwọn Yíbò, kán lọ dọ́rọ̀ ẹ̀wò bọ̀tán ti rí pé àwọn ọmọ Yorùbá a máa máa pariwo ní àní nǹkan kan tá a ṣe. Àdàlà alágbára, aláfọ̀ṣẹ, elépè, gbogbo ẹ̀ àwa lè fi ń ṣèkà fún ẹ lè ló fún Fúlàní ká dá fún yín láyé yìí. Ẹ̀yin má ṣàǹfààní èpè má lè yìí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Èmi ní tiyín tòótọ́, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́wùmí Lawal. Màá tún máa rí yín bá. Gbogbo àwọn tó tẹ̀lé bàbá Tinubu lẹ́yìn, irọ́ ló ń pa fún wọ́n. Dẹ̀ jọ máa wọnú kòtò ni, wọ́n máa jọ wọnú sàárè nínú ìtàn bá wọ̀ yìí. Gbogbo wọn lẹgbá máa bà, ẹgbá máa bà wọ́n tilétilé, tọmọtọmọ, tayataya, àyàfi tán bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú wa. A máa rí yín bá o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ó dìgbà kan ná, ẹ ṣé.